Audio Jungle.
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ń gbọ́ wípé kò ṣeé fọba mọ́, bẹ́ẹ̀ ni kò ṣeé fọ̀rọ̀ jà bí Elédùmarè ọba àkìkì tán, òun náà là ń kì tá à ń yìn wọ́n. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa wípé a kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ mọ́ròyìn wá àtàwọn ètò lọ́lọ́kan-ò-jọ̀kan bí nǹkan bá ṣe rí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàláyé. Ẹ̀yin tẹ́ ti subscribe fún wa, ẹ ṣé, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ti ṣe, ẹ gbìyànjú nítorí tẹlẹ́dùmarè, ẹ bá wa subscribe sórí ìkànnì yìí, yóò máa yẹ wá ní kò ní yẹ lẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Àyànfẹ́ Elédùmarè òun ló kọ tèmi jẹ́. Ẹjá tún wọn ti bẹ́ẹ̀ nùròyìn fún tàsìkò yìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá ń gbọ́ kò sọ́gbọ́n tẹ́ ẹ lè dá, bẹ́ẹ̀ ni kò sọ́nà tẹ́ ẹ lè tọ̀, kò sì síwà tẹ́ ẹ lè wù, ẹ lè jáwé olúborí rárá o. Orin eléyìí ni Bwala ń kọ fáwọn ẹgbẹ́ alátakò gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí. Wike náà ti sọ̀rọ̀ tiẹ̀ o, ó ní àkójọpọ̀ àwọn olóṣèlú tó ti fìdí rẹmi ní ẹgbẹ́ òṣèlú ADC. Mo bọ́ sílùú Èkó báyìí. Ilé alájà mẹ́ta kan ló ṣe bẹ́ẹ̀ jálulẹ̀ lójijì ní ìpínlẹ̀ Èkó, ènìyàn mẹ́rin ló ti farapa báyìí. Àwọn agbébọn mà tún ya wọ inú ìlú, 20 ènìyàn náà ti ṣekú pa nígbà tí olórí ìlú náà ti ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó ti sá àsálà fẹ́mi rẹ̀. Níṣẹ́ ni ọwọ́ ti bá àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n jí tirẹ́là tó kó sìmẹ́ǹtì tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Niger. Kẹ́dùmarè máa ṣe bẹ́ẹ̀ ṣe, kẹ́dùmarè bá a ṣẹ́gun ìpànìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà tí ń wáyé lójoojúmọ́ ni o. Àwọn agbébọn ṣe ìkọlù sí ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Niger, wọ́n sì ṣekú pa ènìyàn nígbà tọ́pọ̀ tún fi ara pa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Bẹ́ẹ̀ bá ń gbọ́ kò sọ́gbọ́n tẹ́ ẹ lè dá, bẹ́ẹ̀ ni kò síwà tẹ́ ẹ lè wù, kò sì sọ́nà tẹ́ ẹ lè tọ̀ àbí ọ̀nà tẹ́ ẹ lè gbà láti jáwé olúborí nínú ètò ìdíje sípò ààrẹ nínú ọdún 2027. Bwala ló fèsì fún ẹgbẹ́ alátakò lórílẹ̀‐èdè yìí. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà àtẹ̀lé, Daniel Bwala, ló mọ̀ ṣàlàyé lórí ìròyìn tó jáde pẹ̀lú bí àwọn ẹgbẹ́ alátakò wọ́n ṣe ti fi orí okòó sọ̀ọ́dúnrún tó sì ti yan ẹgbẹ́ òṣèlú ADC láàyò láti lò gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí wọ́n fi díje dupò tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò ọdún 2027. Níṣe ni Bwala wá ṣe ní àlàyé lásìkò ìtàkùrọ̀sọ tó wáyé lórí móhùnmáwòrán Channel Television, níbi tó ti sọ dímọ̀ wípé ṣe ara àwọn ènìyàn tí wọ́n ṣagbátẹrù ẹgbẹ́ alátakò ọ̀hún láti orí Àtíkù Abubakar tó jẹ́ olùdíje sí ipò ààrẹ náà ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, ó ní àwọn ènìyàn ọ̀hún wọn ò tó gbangba sùn lọ́yẹ, bẹ́ẹ̀ ni wọn ò sì lè ta ààrẹ Bọ́lá Ahmed Tinubu láyà. Nígbà tí ó máa ṣe àlàyé, ó ní Àtíkù Abubakar, ó ní ó rí orí ọ̀fẹ́ tó ga jùlọ gbà pẹ̀lú bó ṣe jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023. Ó ní síbẹ̀síbẹ̀ níṣe ni oríire ò tún rọ̀ mọ́ ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní kì í sàná, kì í sèní, kódà kì í ṣèjẹta làtìkù ti ń ta tí kò sì lè bá. Ó ní fún ìdí èyí, àwọn òrọ̀rọ̀ kan kankan rò lórí ọ̀rọ̀ Àtíkù Abubakar. Bẹ́ẹ̀ ló tún sọ ti Rotimi Amaechi. Ó ní níṣe ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi ẹ̀yìn rẹ̀ janlẹ̀ nínú ètò ìdìbò ti primary tó wáyé lọ́dún náà lọ́hùn-ún kó tó di parẹ́ di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni ó tún ṣe àlàyé pé sẹ́ẹ̀dì ti Nasiru El-Rufai tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, ó ní tiẹ̀ náà jọ àwọn lójú. Ó ní sẹ́ni tó jẹ́ pé kò kájú òṣùwọ̀n láti jẹ́ mínísítà nínú ètò ìjọba tó ń bẹ lóde yìí, ó ní táwa la tún fẹ́ sọ nínú àwọn ènìyàn yìí? Kò sì sẹ́nikẹ́ni tó ṣetán láti ṣe àtìlẹ́yìn fáwọn ènìyàn ọ̀hún, torí pé ìgbésẹ̀ táàrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé, ó tẹ́ àwọn ọmọlédè Nàìjíríà lọ́rùn, pàtàkì jùlọ bó ṣe yọwọ́ ìrànwọ́ epo. Ọ̀rọ̀ pọ̀ tí Bwala tó sọ ń ṣàfihàn fídíò rẹ̀ èyí tá a ṣe bẹ́ẹ̀ ká fọ́nrán náà sílẹ̀ láti orí móhùnmáwòrán Channel Television.
Scenario that they will come up with that will defeat Asiwaju Bola Ahmed Tinubu, and let me give you my reason. Let us start with Atiku Abubakar, who appears to be the strongest of them. Well, he is a patriotic citizen, but the truth of the matter is that evidence has shown That he may not have been designed to be Nigeria's president. And his biggest opportunity in life came in 2023. He will never have that opportunity again. And he was defeated by President Bola Tinubu. If you take it to El-Rufai, El-Rufai, who could not even pass the test to be a minister in our government, cannot be a threat to our president. If you come to Rotimi Amaechi, remember Asiwaju Bola Ahmed Tinubu defeated Rotimi Amaechi in the primaries, and Asiwaju came from as an outsider. Rotimi was a minister, super minister in the government, who had all the support of instruments in the government. Yet Asiwaju defeated him in the primaries. Which other fellow in their group that you could say that has not had an encounter where Asiwaju gave them a portion of their defeat? So what scenario are you now? Even I believe, even if the Constitution and Electoral Act permits all these people you mentioned, about six or seven.
Káàbọ̀ padà. Wike náà ti sọ̀rọ̀ tiẹ̀ báyìí o lórí ọ̀rọ̀ àkójọpọ̀ àwọn olóṣèlú tán ti ṣe bẹ́ẹ̀ fi ẹgbẹ́ òṣèlú ADC ṣe umbrella wọn báyìí, nígbà tí Wike ó mọ̀júwe wọn pé àwọn ènìyàn tán ti fìdí rẹmi náà kóra wọn jọ pọ̀ sínú ẹgbẹ́ ọ̀hún. Lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú mínísítà tó jẹ́ ti olúùlú ilẹ̀ yìí, Nyesom Wike, ibẹ̀ ni àmà ti ṣe ní àlàyé wípé Wike sọdúnmọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n kóra wọn jọ pọ̀ yìí ó ní wọ́n jẹ́ olóṣèlú tán ti fìdí rẹmi, tí kò sì sí ètò òṣèlú lápọ̀dọ̀ wọn mọ́, ètò mú kí wọ́n fi oríkorí láti kóra wọn pọ̀ díje du ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC lọ́dún 2027. Wike mọ̀ ṣe àlàyé, ó mú gbogbo wọn ní ẹyọ kọ̀ọ̀kan èjèèjì. Ó ní ìdí pàtàkì àtòrin tí wọ́n ń kọ láti takò ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní pé orílẹ̀-èdè Nàìjíríà ń bínú, bẹ́ẹ̀ ni kò sí ìdùnnú nínú ọkàn àyà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí Wike ó mọ̀ ṣe àlàyé, ó ní David Mark tó ṣe sẹ́nítọ̀ fún odidi ọdún 8 ọ̀tọ̀ọ̀tọ̀, ó ní lásìkò tó wà lórí àléfà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò bánújẹ́ àbí inú wọn ń dùn lásìkò ọ̀hún ni. Ó ní nígbà tí David Mark ọ̀hún tó jẹ́ ẹni tí ó gbìyànjú láti jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP, ṣùgbọ́n tó ṣe bẹ́ẹ̀ fìdí rẹmi, ó ní gbogbo ọdún 8 tó lò, kò sí iṣẹ́ àkànṣe kankan èyí tó ṣe sílùú rẹ̀ tí ó wà ní Òtòpò ní ìpínlẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà ló tún ṣe ní àrẹ pé tí Rotimi Amaechi tó náà jẹ́ mínísítà ní àsìkò náà, níṣe ni ó ṣe bẹ́ẹ̀ yá owó tabua ètò kọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sínú gbèsè ńlá tá a wà nínú rẹ̀ yìí. Ó ní gbogbo àsìkò táwọn wà lórí àléfà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò banújẹ́ àbí inú wọn inú òsì bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àsìkò yìí nínú tó wá ń bí wọn. Ó ní gbogbo wọn ariwo ọjà lásán ni o, a sì gbọ́dọ̀ máa wò ó torí wípé ní tá à ń bá nájà òun là ń wò. Bẹ́ẹ̀ ló ṣe ní àlàyé. Fídíò tiẹ̀ náà bẹ́ẹ̀ bì ẹ̀jẹ̀ sáré mu wọlé.
Show me. I will take them one by one. Now let me ask you. I hear the Dubai say to rescue Nigeria. Nigerians are angry. The man was Senate president for how many times?
Three.
Two times, 8 years. Isn't it?
Yeah.
Nigerians were happy. Nigerians were happy when he was Senate president for 8 years. And there was no single project to Otukpo. Not one. He was flying with a helicopter to go to Otukpo. Nigerians were not angry then. Nigerians are only angry now. It's not correct. When Rotimi Amaechi was minister for 8 years, Nigerians were not angry. When Nigeria became indebted, Chinese loan.
Mo ti bọ́ sí ìlú Èkó báyìí, níbi tí ilé alájà mẹ́ta kan tó ti já lulẹ̀ lójijì, tó sì ṣekú pa, tó sì ṣe bẹ́ẹ̀ ṣe ènìyàn léṣe ní ìpínlẹ̀ ọ̀hún, ní òpópónà Adéníjì Adélé ní Lagos Island níṣẹ̀lẹ̀ náà ti wáyé, pẹ̀lú bí ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìròyìn ìpínlẹ̀ Èkó, Gbẹ̀ngà Ọmọtọ́ṣọ́, bó ṣe fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé níṣe ni ilé alájà mẹ́ta ọ̀hún ló já lulẹ̀ lójijì, táwọn èèyàn sì ń bẹ ní abẹ́ ilé ọ̀hún. Lásìkò tá a fi ń kó ìròyìn jọ, ènìyàn mẹ́rin ló ṣe ní àlàyé pé wọ́n ti sáré gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tí ó péye, nígbà tó sì ní àwọn àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ti ìpínlẹ̀ Èkó, LASTMA, wọ́n ti bọ́ sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tó sì ti ń gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn ọ̀hún. A kò tí ì rí nǹkan kan gbọ́ bóyá ẹnikẹ́ni ó jáde láyé látara ìjàmbá ilé tó já lulẹ̀ náà, ṣùgbọ́n a rí fídíò kékeré kan mú wá láti ọ̀dọ̀ àwọn tán jẹ́ ẹ̀ṣọ́ tí wọ́n mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó.
Wọ́n ní kò láti wà láyé.
Ìròyìn tẹ̀ síwájú báyìí. Ẹ má gbàgbé láti bá wa tẹ subscribe button ní kẹ́ ẹ sì fi notification yín lẹ̀ tá a bá ti jùlẹ̀ báyìí kó máa dé etí ìgbọ̀tẹ̀yìn náà. Àwọn agbébọn náà tún ṣe bẹ́ẹ̀ ya wọ inú ìlú, 20 ènìyàn náà sì ṣekú pa nígbà tí ẹni tó jẹ́ olórí ìlú ti na pápá bora báyìí. Abúlé tó pè ní Kwalanjiya tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Tangaza ní ìpínlẹ̀ Sokoto ní ìṣẹ̀lẹ̀ tó ti wáyé o, pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ pé lọ́jọ́ Ìṣẹ́gun tá a lò sẹ́yìn yìí, ó ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà ya wọnú ìlú náà lẹ́wọ̀rọ̀ kùtùkùtù tó sì ṣekú pa àwọn ènìyàn èyí tí òǹkà wọn tí kò dín ní 20. Bẹ́ẹ̀ náà tó dáná sun ọ̀pọ̀lọpọ̀ ilé nínú ìlú ọ̀hún. Ẹni tó jẹ́ olórí ìlú náà ni ó sàsálà fún ẹ̀mí rẹ̀ tó náà sá lọ sí àwọn agbègbè tó wà nítòsí inú ìlú náà láti dáàbò bo ara rẹ̀, nígbà tí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Sokoto, èyún Ahmed Rufai, tó fìdí ìròyìn náà múlẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kò sọ pàtó iye ènìyàn tí ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ṣùgbọ́n ẹnìkan tó bá wọn oníròyìn sọ̀rọ̀ ètò nìkan fi orúkọ bo òun ní àṣírí, ó sọ dímọ̀ wípé gẹ́gẹ́ bí àwọn ṣe ti gbọ́, níṣe ni olórí ìlú náà ló kọ̀ fún àwọn ènìyàn, pàtàkì jùlọ àwọn obìnrin nínú ìlú ọ̀hún, láti ṣe ìgbéyàwó pẹ̀lú àwọn agbésùmọ̀mí tán jẹ́ ikọ̀ Lakurawa tán gbé ní ìtòsí agbègbè ọ̀hún, èyí tán ni ó bí àwọn ikọ̀ Lakurawa ọ̀hún nínú tán fi ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ láti wá ṣe ìkọlù sí àwọn ènìyàn ọ̀hún nínú ìlú. Níṣe náà ṣe ní àlàyé pé orí kó olórí ìlú náà yọ lásìkò tí wọ́n ya bo inú ìlú ọ̀hún, tó náà sì fi ara gbọgbẹ́. Àìtí ìwárí nǹkan kan gbọ́ báyìí o láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Sokoto, bí kì í ṣe ti ọ̀rọ̀ tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá tó sọ lórí ìgbésẹ̀ tán fẹ́ gbé, òun tí fún kankan léde. Ọwọ́ àwọn agbófinró ti tẹ àwọn mẹ́ta èyí tó jí ọkọ̀ tirẹ́là tó kó sìmẹ́ǹtì gbé ní ìpínlẹ̀ Niger. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger, Wàsíù Abiodun, ló mọ̀ ṣe àlàyé wípé nígbà tí ó jí ọjọ́ kọkànléní ní ọjọ́ 22 inú oṣù kẹfà tá a lò sẹ́yìn yìí, níṣe ni làwọn gba ìpè láti iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Gawu Babangida ní ìpínlẹ̀ ọ̀hún wípé ọkọ̀ tirẹ́là ètò kó báàgì sìmẹ́ǹtì tí kò dín ní 900 ètò gbéra láti Ọ̀pẹ̀là tó sì lọ sí Gwagwalada ní Àbújá tí ń ṣe olúìlú ilẹ̀ yìí, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí ọkọ̀ náà gbé lọ sí ilẹ̀ ibòmíì. Nígbà tí wọ́n ṣe àlàyé, níṣẹ́ náà sọdún mọ̀ wípé ẹni tó jẹ́ awakọ̀ ọ̀hún, ó ní ó ti dé sí Gwagwalada tó sì páàkì ọkọ̀ tirẹ́là ọ̀hún náà kalẹ̀ láti jẹun níbi tó tún ti ń dúró de oníbàárà tó ní ọkọ̀ sìmẹ́ǹtì náà. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, níṣẹ́ làwọn mẹ́ta kan náà ti jí ọkọ̀ náà wà lọ sí ibòmíì tó sì fẹ́ lọ tún ta fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọlọ́jà sìmẹ́ǹtì ọ̀hún. Àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta ètò ìpè orúkọ wọn ní Bashiru Isa, ẹni ọdún 22, Ibrahim Yusufu, ẹni ọdún 21, àti Alidu Muhammadu, ẹni ọdún 28, ètí àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá láti agbègbè tó pè ní Gbàmítà ní Lambata tí ń ṣe olúlu ilẹ̀ yìí tí ń ṣe ní ìpínlẹ̀ Niger, ẹnumi àgò ní ìpínlẹ̀ Niger. Àwọn mẹ́ẹ̀ta náà ti wá báyìí, wọ́n ti fi wọ́n sí gbàgà àtìmọ́lé níbi tá sì ti jẹ́wọ́ ẹ̀sùn náà pé àwọn mọ̀ nípa ìjí ọkọ̀ tirẹ́là sìmẹ́ǹtì náà gbé. Kédùmàrè kó máa ṣe bẹ́ẹ̀ ṣẹ́gun fún wa, kó sì máa pa wá mọ́ nínú ìjàmbá ojoojúmọ́ táwọn agbébọn àtàgbésùmọ̀mí tó ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbébọn ṣe ìkọlù sílùú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Niger, wọ́n ṣekú pa ènìyàn méjì ní ìpínlẹ̀ ọ̀hún. Lágbúlé tí wọ́n pè ní Kúlóò àti Mẹ́kadé ní ìjọba ìbílẹ̀ Mashegu ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, pẹ̀lú bá ṣe ní àwọn agbébọn ọ̀hún náà ya wọnú abúlé méjèèjì yìí tó sì ṣekú pa ènìyàn méjì, níbi tó ti dárúkọ Alhaji Yàyà tó jẹ́ àbúrò fún ìmáàmù ìlú tí wọ́n pè ní Kúlóò yìí. Bẹ́ẹ̀ ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa ẹlòmíì tí orúkọ tẹ̀ ń jẹ́ Alhaji Bello Maikade tó ń wá láti ìlú tó pè ní Maikade yìí. Ẹni tó jẹ́ ìmáàmù gangan fún ìlú Kúlóò yìí ló fi ara gbọgbẹ́ tó sì wà lẹ́sẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀run lásìkò tí àfikún ìròyìn jọ lórí ìkànnì ayélujára Bakassi X òun ni a ti rí ìròyìn náà tá a ti mú wá fún yín.
Yorùbá ní kì í dùn kó pọ̀, ṣókí òun náà ní ọbẹ̀ oge màdé màgẹ́fì lóní kọjá ìpín ìpínjú. Oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú. Ẹ dákun torí tẹlẹ́dùmarè, ẹ subscribe sórí ìkànnì wa yìí. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń wò wá, inú wa dùn púpọ̀. Ẹ tún fi tiyín gbé tiwa lárugẹ ní ìtẹ̀síwájú sí i títí dìgbà tí ń padà máa mú ròyìn míì wá. Ó kọ́ mi ò ní yí padà o, àyànfẹ́ Elédùmarè náà ni. Ó dàbọ̀.
Of instruments in the government, yet Asiwaju defeated him in the primaries. Which other fellow in their group that you could say that has not had an encounter where Asiwaju gave them a portion of their defeat? So what scenario are you now? Even I believe, even if
ALF Yorùbá TV.